Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ mọ̀ wò kó tọ́jọ́ mẹ́ta, ẹlòmíín ní ẹ Àràbò kan tí ẹ sọ̀rọ̀ Yorùbá mọ́, ó ti gbé tì, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ètò tí mo gbé wálé ni ó jẹ́ ètò tó lágbára. Bàbá Prophet Akíngbùlùgbé, àwọn ni wọ́n sọ̀rọ̀. Bàbá dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára. Wọ́n ẹ mọ̀ àwọn báwo mo fẹ́ pè é, àwọn ìkìlọ̀ tó lágbára. Bàbá sọ débi pé àwọn nǹkan kan ó ṣẹlẹ̀ láìpẹ́. Màá gbé bàbá wọlé, ẹ gbọ́. Mo wá kí gbogbo ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà ẹ káàbọ̀. Kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì wa, ṣe mọ́ gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán sórí ìkànnì wa, kìnnì kan tí ń bẹ wájú subscribe button bí agogo yẹn, tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, options tó pọ̀ ní ó gbé wá, all bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́lé. Gbogbo ètò apátá tá à ń ṣe lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ mọ́ gbádùn. Ẹ wá jẹ́ kí n gbé bàbá wọlé. Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ wá bá ń ṣíà ẹ̀ kí ètò yìí kó débi tó yẹ kó dé, kó kan bí tó yẹ ó kàn lára, torí ọ̀rọ̀ yẹn ṣe kí ni, ó lágbára díẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, bí mo ṣe wí ní gbogbo ìgbà wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú ìgbìyànjú, ẹ kú ìforítì, ẹ kú ìfaradà, ẹ kú ìfàyàrán nínú ètí ṣe ìrìnàjò ìjàgbara yìí. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, èmi àtẹ̀yin a ò ní ṣubú dànù.
Àmín.
Ọkàn wa balẹ̀.
Àmín.
Ọlọ́run á mú wa dórí ìtẹ́ náà pàṣẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ láì fàkókò ṣòfò, ẹ bàbá sọ wípé adébi iṣẹ́ mọ̀ ṣe àgbà ọ̀lẹ ni.
Ọ̀lẹ ni.
Àwa ti débi iṣẹ́, a fẹ́ múṣẹ́ ṣe lójú ẹsẹ̀. Bàbá, ẹni Ọlọ́run sọ àwọn nǹkan kan fún yín nípa ìrìn àjò Yorùbá.
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi ò ní sọ ohun tọ́lọ́run ò rán mi, and màá kọ́kọ́ pè àkíyèsí yín sí àwọn nǹkan kan ní àwọn interview kan tí ẹ ṣe láwọn àyà bí oṣù 3 sẹ́yìn sí 4. Mo sọ fún wa lọ́jọ́ yẹn, mo ní Olúwa sọ pé ká gbàdúrà fún Tinubu. Gbogbo ìlú, àwọn kan wà against mi, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀sọ́kúsọ sí mi. Mo wá ògbó, èmi kọ́ lẹ́ ń sọ fún bí kò sẹ́ni tó rán mi. Ẹ gbà àwẹ̀, kẹ́ gbàdúrà fún Tinubu. Àwọn kan láwọn nígbà now, olóòtú, ṣé wọ́n gbà àbọ̀ gbà? Nígbà tí Emefiele àti Buhari tó ń gbéṣe wọn dé nítorí Tinubu yìí náà, ọ̀pọ̀lọpọ̀ lébi pa. Ṣé olóòní gbà àwẹ̀, òní gbàdúrà? Èmi pàápàá bọ́ sí ìhòòhò nínú báǹkì nígbà tí kíni ọ̀dà owó dé, ebi dé, epo pàápàá lọ, wàá róríṣiríṣi kíw, èmi àgbẹ̀nìyàn fi na ẹlòmíì nínú kíni nítorí Tinubu. Ẹ̀ẹ́dẹ̀ wá wò from a perspective pé God is at work upon the fact wípé ẹ dìtẹ̀ mọ́, ẹ sọ̀rọ̀ mọ́ ìjọba, dìtẹ̀ mọ́, wọ́n ṣe èyí tó wù wọ́n. Look at what happened. Bí ìpàtàsọpọ̀ Ọlọ́run gbèjà ènìyàn jà ni nínú gbogbo nǹkan tó ṣe. Mo kàn digress lọ síbẹ̀ yẹn ni o, just to remind you of what God says. Now.
Bàbá, kẹ́ tó tẹ̀síwájú, ẹ jẹ́ sáré béèrè béèrè kan lápá abẹ yẹn. Ṣé mọ̀ wípé nígbà kan náà ẹ sọ wípé Ọlọ́run sọ wípé àga yẹn pé yóò débẹ̀, pé bọ̀ àga yẹn ṣòfò. Ẹ mọ̀, I could remember very well. Bọ̀ ń sìn wọ́n ní 29th of May wọ́n máa swear in Aṣíwájú Tinubu.
Yes.
Kẹ́ tó wá tẹ̀síwájú sà, ẹ tó wá sọ wípé possibility kó débẹ̀ wà, ṣùgbọ́n ó lè mọ́ lòjọ́ ọdún kan àbọ̀, ọdún kan àbọ̀ lọ. Mo rántí àwọn ìyá dáadáa. Ṣé ó sì wà bẹ́ẹ̀ àbí nǹkan ti paradà ni?
Mo sọ̀rọ̀ fún ìpè, Olúwa sọ wípé Tinubu ló kó wa wọnú oko, òun ni yóò sì ṣe kíni, òun ni yóò tún kó wa kúrò níbẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kó wọn Ọlọ́run tó wá ṣe ìfẹ́ nù, ìfẹ́ nù Ọlọ́run yẹn lèmi ò wá mọ̀, torí pé the secret things belong unto the Lord. Èyí tó fi fún ìran wa, òun ní tiwa. Deuteronomy 29 verse 29. So èyí tó fún wa, òun làwa mọ̀. Èyí tó Ọlọ́run fẹ́ ṣe, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n ó sọ fẹ́mi wípé tòótọ́ ni mo rí àga yẹn tó ṣòfò, ṣùgbọ́n gbà tọ́lọ́run wá padà wò ó, bóyá àdúrà àwọn àyànfẹ́ ló tó bẹ̀.
Bóyá òun pàápàá gbọ́ tó ṣe kíni tó sàtọ̀ Ọlọ́run. Kò sẹ́nikẹ́ni tí ó bá sàtọ̀ Ọlọ́run lẹ́yìn. When you are being instructed, you will not miss the road. If you are not being instructed is when you can go into a derailing, tó bá fi wà derail. Bóyá ńgbà tó ti gbọ́ ló ṣe sáré lọ bá Ọlọ́run. Ọlọ́run sì ṣe kíni? Ọlọ́run sì lè pa, ó lè yí ìpinnu ẹ̀dá. Who is man to query God? Dà pé ohun tó bá wù amọ̀ kòkò ló lè fi kòkó ẹ̀ mọ́. Ìkòkò ní èmi àmọ̀ ní èmi àti ìwọ lọ́wọ́ Ọlọ́run tó mọ wá. Ṣèbọ́ba tó dá mi ló dá ẹ, ló dá Tinubu. Orin Celestial gbẹfẹ ní tó bá gbàgbọ́ tó ṣe gbọ́nà yí orí yé níjọ mímọ́. Ó ṣeé ṣe bá a ṣe ké gbàjarè yẹn, kó gbọ́, kó sì ṣe kíni, kó wọnú àdúrà ibi ìkọ̀kọ̀ lọ́ba Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run lè sọ pé òkè ìwọ ló kó wọn wọbẹ̀, màá lò ẹ́ láti kó wọn jáde, torí ohun tí Ọlọ́run fi mí rí ó lágbára púpọ̀. Kì í ṣe gbogbo ẹ̀ la lè sọ tán bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ti sọ fún yín sometimes nínú farata ṣe, mo ní mo rí ìwé funfun tó gbé lọ́jọ́ yẹn tó kọ Yorùbá sovereignty sí, ó dẹ̀ gbé sórí table, ó sign ẹ̀. I don't know how it's gonna happen, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ṣe rí ìrìn àjò Yorùbá Nation, ohun tí mo ṣe wá síbi ilé ni òun láti sọ fún olúkúlùkù wa pé olúkúlùkù wa kó lọ sọ gbéjẹ́ mọ́wọ́, nítorí pé Ọlọ́run lòun yóò rán idà sí àárín yín, sí àárín wa. Fún ìwọ tó bá fi orúkọ wọn Ọlọ́run tó fi ń purọ́, tó fi ń purọ́ jẹun, tó fi ń purọ́ da àwọn ènìyàn rú, tó ń yí wọn lọ́kàn padà sí orí ohun tí kò lè ṣeé ṣe, Ọlọ́run máa fìyà jẹ wọ́n, ó ní ìdààmú máa bà wọ́n. Ìyẹn ní ìbẹ̀rù tó wá fọkàn mi, torí tí ẹ bá wo gbogbo ìgbà èyí tí Ọmọlúkà ti introduce ìyá Onítìrí sí èyí tí ṣe system yìí ni mo ti ń gbàdúrà fún ọ. Mo lè send àwọn series of prayers tí mo ṣe for almost 6 months tó ní í ṣe pẹ̀lú Bàbá Akíntóyè, Sunday Igboho, Ìyá Dúpẹ́ Onítìrí. I can send it across to you. Ó wà on record. And àwọn tó wà ní diaspora, nínú group diaspora prayer partners mi, I have more than 19 countries there. Gbogbo wọn lè testify sí nǹkan tí mo sọ yìí pé mò ń gbàdúrà fún, ṣùgbọ́n Ọlọ́run wá sọ fún mi pé wọ́n ti ń lo orúkọ òun, wọ́n fi ń ṣe kí ni, wọ́n fi ń tan ènìyàn jẹ. Ó ní wọ́n ń lo orúkọ wọn, wọ́n ń purọ́ mọ́ wọn Ọlọ́run. Ó lóun ọ̀rọ̀ wọn. Ègbé ni fún òjíṣẹ́ tá a kò wí fún tó sọ bẹ́ẹ̀, ìbùkún ni fún èyí tá a rán tó sì wí bẹ́ẹ̀. Ọ̀run sọ fún mi pé wọ́n fi irọ́ kún ìrìnàjò Yorùbá Nation láti ọ̀dọ̀ Onítìrí. Wọ́n sì ní pé kí n ṣe kí ni, kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ wà nínú ìkíyèsára kíákíá, kẹ́ wà nínú ìkíyèsára gidigidi, nítorí wípé mo jíṣẹ́ kan fún yín nígbà kan, ó ti lọ sóṣù 4 sí. Mo ní mo rí àwọn Fúlàní tó kó iṣẹ́ kalẹ̀ lóríṣiríṣi iṣẹ́ láti make sure pé wọ́n tú yín ká, láti make sure pé wọ́n dà yín rú nínú ètí iṣẹ́ ìrìnàjò náà. Ṣé ó ti ń ṣe àbí kò ṣe? Ṣé ó ń ṣe ń ṣe àbí kò ṣe? Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá tòótọ́, tí ẹ jẹ́ ọmọ ọkọ, tẹ́ ń gbè lẹ́yìn irọ́, ẹ tètè padà sílé. Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá padà sí ẹ̀yìn èyí tí ṣe kí ni, ẹ̀yin Akíntóyè, ẹ ò lọ sẹ́niwé ẹ̀. Ọlọ́run, mo fi ẹ̀mí mi búra ohun tí mo sọ fún yín yìí.
Bàbá, ẹ jẹ́ ń béèrè béèrè kan. Ṣe mọ̀, oníkálukú èèyàn ló ní tó gbàgbọ́ nú ẹ̀, ṣùgbọ́n ẹ pèdè kan sìn pé káwọn èèyàn ó padà sẹ́yìn. Ṣe mọ̀ pé oríṣiríṣi ọmọ Yorùbá ló wà. Àwọn táwọn mi bá sọ̀rọ̀, wọ́n ní wọ́n lè ní bóyá bàbá tó ti lọ gbowó lọ́wọ́.
Sọ kinní kan fún yín nígbà kan. Mo ní alàgbà kan, mo fi orúkọ, mo fi bò ó láṣìírí. Mo lọ ṣe mọ́tò mi níbì kan. Ibi tí mo ti ṣe mọ́tò yẹn náà ti wá bá mi, wọ́n wá ń sọ̀rọ̀ Yorùbá Nation. Mo wá ní ẹ ṣe. Mo wá ní kò sí tá a bá padà sílé, mo ní kò sátúnṣe fún Nàìjíríà. Mo ní àyàfi tí gbogbo wa bá ṣe kí ni, tá a bá padà sílé. Alàgbà kan wá dáhùn níbẹ̀, ó lóun rí i pé ní area àgbẹ̀ tí mo wà pé mo pull crowd gan.
Pé òun dẹ̀ máa fẹ́ kóun introduce mi sí aṣíwájú, torí pé òun jẹ́ nìkan gbòógì níwájú aṣíwájú, kí wọ́n lè relocate mi sí Canada, kó ra mortgage fún mi kí n máa fi ṣèjọ mi lọ́nbẹ̀. Mo wá dá lóhùn, mo ní, "Thank you very much, sir." Mo ní irú ẹ̀yin tí mò ń wá rèé láti bá sọ̀rọ̀, láti bá sọ òtítọ́. Mo ní sọ nígbà tẹ́ bá relocate mi, tẹ́ fún mi ní ₦110 million kí n kúrò ní Nàìjíríà, mo láwọn tó wà ní abẹ́ Mile 2, abẹ́ bíríìjì Mile 2, nǹkan tó ń sùn bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, mo ní ṣé wọ́n máa relocate wọn? Bí mo bá ṣetán láti gba nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni, kọ́lọ́run mẹ́mi mi kúrò nítorí ọ̀rọ̀ Yorùbá. Mi ò ṣe torí ẹnikẹ́ni, mo ṣe torí àwọn ọmọ mi, nítorí wípé mi ò lè jẹ ìyà káwọn ọmọ bàbá mi jẹ́, kémi náà tó wá jẹ́, káwọn ọmọ tó wá jẹ́. No. And that is why tí mo fi ń bọ́lọ́run sọ̀rọ̀, tí mo ń bọ́lọ́run rìn nínú ìrìnàjò yìí. So ohun tọ́lọ́run sì sọ fún mi lèmi máa ṣe nínú ètí iṣẹ́ ọ̀nà náà. Kò sẹ́ni bọ́ọ̀lù tó lè fọ̀rọ̀ dídùn dídùn tó lè fi tàn mí jẹ. Kò sẹ́ni tó lè fowó tàn mí jẹ. Ṣé owó tí màá ní tó máa tún yarọ, tí mo máa pín fáwọn ènìyàn tó máa bẹ̀rẹ̀ sí jẹun nínú Ọlọ́run, wọn lẹ́nìkan lè fi tàn mí jẹ? No, no way. Ohun tẹ́mi sọ fún mi pé Olúwa sọ fún mi pé no matter whatever happens, tí ẹ bá padà sí ìpilẹ̀ṣẹ̀ níbi tẹ́ ẹ gbà wọnú Yorùbá Nation, kẹ́ ẹ lọ tún bá níbẹ̀, lásán lẹ́ ń ṣe. Ẹ jẹ́ kí ìyá Onítìrí kó dìde, kó gbé sóyẹ kó rí bẹ́ẹ̀ sẹ́yìn, kó wá mú àkọ́bí wọn, kó wá hàn sí ìtìkíni Sanwó-Olú nígbà tó bá gbé wọn sórí oyè, nígbà tó bá sún ẹ̀wọ̀n ìtàn, kó wá hàn sí ìtì wọn, kọ́nà fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣe reclamation. Mi mọ bẹ́yàn ṣe ń tọ́ra ẹ̀, ohun tí ò ṣeé ṣe. An incumbent governor olóòfẹ́ wá láti hàn sí ìtì ẹ̀, àwọn kan dẹ̀ ń tẹ̀lé ẹ̀ gọ́gọ́gọ́gọ́ lẹ́yìn. Àánú yìí mà ṣe mí o. Ẹ padà sí ìpilẹ̀ṣẹ̀ kí a lè wo ìpẹ̀yìndà yín sàn, torí pé kí ni, kò síbi tẹ́ ń lọ. Asán nínú asán ní ìrìn àjò yẹn. Ohun tó Ọlọ́run fi hàn mí gan nìyẹn. Òun ni mo sọ pé ègbé ni fún òjíṣẹ́ tí a kò fi fún, tí a kò fi rán tó jẹ́. Ìbùkún ni fún èyí tá a fi fún láti sọ tó sì sọ bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀kọ́ lẹ́gbọ́n yẹn, olóòtú.
Bàbá, ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣé.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá, ẹ máa bá mi pín ètò yìí, ẹ bá ń ṣíà ẹ, ẹ jẹ́ gbogbo ibi tó yí ó kàn, ẹ jẹ́ ó kàn la, torí ọ̀rọ̀ ń jáde. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá òun dédé ń jáde. Tá a bá rí bàbá tí wọ́n fi jáde tí wọ́n ń sọrú ọ̀rọ̀ yìí, ah, ọ̀rọ̀ kì í bẹ̀ o. Ṣùgbọ́n ẹ jẹ́ n tó béèrè béèrè kan. Àwa ọmọ Yorùbá, bó o la ṣe bára wa ń bi adé yìí? Ó ní reason tí mo fi sọ pé bó o la ṣe bára wa ń bi adé yìí o, torí mò ń wo oríṣiríṣi àwọn program kan. Ṣé mọ̀ pé wọ́n ní ọmọlúàbí làwọn ọmọ Yorùbá? Àwọn ọmọ kéékèèké, àgbàlagbà ò wá jọ wọ́n lójúmọ́. Bí n bá wo àwọn ètò mi báyìí, wọ́n á mú kéèyàn jókòó irú bàbá yẹn. Ẹ get, èmi ò ní bàbá Akíntóyè wọn perfect 100% o, bọ̀ kò sẹ́ni tó pé. Bíbélì náà sọ pé àyàfi bá Jésù ló sọ.
Bàbá mi ti bẹ̀ lọ.
tí bẹ̀ lọ pé òun nìkan ló pé. Now, ńgbà bí èèyàn bá wá jókòó tó wá múrú bàbá 87 àbí 80 kinní kan, tó wá ń gbèrú bàbá yẹn ṣépè, ṣé ìwọ ọmọlúàbí náà nìyẹn sà?
Mo sọ kiri kan níbí ní ìwọ dàbí ẹ pé èmi àti àwọn ọmọ ìjọ mi la jọ ń sọ̀rọ̀ bíi ní iná about an hour ago. Mo wá ní kólúkúlùkù fi ọkàn máa tọ́ gbogbo nǹkan bó ṣe ń lọ. Àwọn tó ń sọ̀sọ̀kúsọ lórí fọ́nrán, owó tí wọ́n máa jẹ níbẹ̀ ló ń ṣe wọ́n. Ṣé tó ní tìrí bá padà sọ́dọ̀ Akíntóyè, bàbá professor, ìjẹ́ ti tán fún sóyẹ kó rí bẹ́ẹ̀? Tó bá padà lénìí, tó ní, "Bàbá, I'm sorry, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìrìnàjò wa, ká reunite gbogbo àwọn ọmọ Yorùbá, kí ìmọ̀ wọn ṣe kan." Mo sọ kíní kan nínú ètí ìrìnàjò ẹ̀mí. Mo ní Olúwa sọ fún mi pé kí gbogbo yín lọ fi ìmọ̀ ṣọ̀kan. Òun Ọlọ́run ti parí iṣẹ́ òun lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tí ẹ ò bá fi ìmọ̀ ṣọ̀kan, ẹ lọ sí anywhere. Tí ẹ ò bá fi ìmọ̀ ṣọ̀kan, kí ẹ pé ọ̀dọ̀ àti òróró níyìn sí kíni, sí èyí tí ń ṣe ìmọ̀ kan àti èdè kan, kò síbi tá ń lọ. Hence, Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó kù sọ́wọ́ rẹ, ó kù sọ́wọ́ mi. So tẹ́mi àti rẹ ò bá fi ìmọ̀ ṣọ̀kan, kò síbi tá a lọ o. Àwọn náà ti rí, wọ́n sì ti mọ̀ wípé tá a bá ti fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn, kò sí ohun tó fẹ́ ṣe, kò sí ohun tó fẹ́ dà, wọn ò lè lọ anywhere.
Kò ṣe kò ṣe kò jóníre ṣe. Wọ́n ṣe kí ni? Wọ́n fẹ́ stampede ìrìnàjò Yorùbá Nation. Nǹkan ohun tó ń gbé lọ́wọ́ nìyẹn. Mo rántí 2019, arákùnrin kan, wòlíì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹlẹ́mọ̀ tí ìmọ̀sọ́ òjíṣẹ́ Ọlọ́run. Ó jíṣẹ́ kan, mo gbọ́ nígbà yẹn. Ó lóun rí i pé ẹ̀yin tẹ́ ṣe agitation fún Yorùbá Nation, ó lóun róbìnrin kan tó ń lọ sáàárín yín, ó kó ìjà lọ sínú àpò lọ sí àárín yín. Ó ní ẹ wà nínú ìkíyèsára o. Ó jíṣẹ́ yẹn fún wọn, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ò sí, àmì àwọn ọmọ Yorùbá, wọn ò sí nínú ẹ̀mí tó òun lẹ́sẹ̀ rí, wọn ò sí nínú ìkíyèsára. Wọ́n wá ṣe kí ni? Obìnrin yẹn wá ṣe kí ni? Ó wá wọ àárín yẹn tí wọ́n sìn, ó wá dàjà lọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ta yín, ẹ wá túká. Ẹ tètè ṣe kí ni? Kẹ́ pera yín padà sílé. Return back to Akintoye, no matter whatever Akintoye have done. Ẹ padà sọ́dọ̀ Akintoye. Kò gbéra ẹ̀ga ju yín lọ náà, kò lóun jẹ́ àgbàlagbà. Àwọn nǹkan tẹ́ ṣe rí tẹ̀rí nǹkan tó ń lọ yìí. Mo rántí ọdún tí bàbá Abíọ́lá, ọdún tí bàbá yẹn kú, kó tó di pé ó kú, àwọn ọmọ Ọlọ́run kan wà ní house arrest ní Ìyálà Close ní Àpápá, Liverpool. Ẹ̀gbọ́n mi kan ó wá pè mí wípé òun fẹ́ kí n bá òun dé ọ̀dọ̀ àwọn kan ní house arrest tí wọ́n wà, torí pé wọn ò lè jáde. Nígbà tí mo máa débẹ̀, tí mo tẹ̀lé ẹ̀gbọ́n mi yẹn débẹ̀, obìnrin yẹn ti purọ́ fún ẹ̀gbọ́n mi látẹ̀yìnwá. Ó wá béèrè pé orí wòlíì náà mú wá ni, torí mo kéré púpọ̀. Ah, ẹ̀gbọ́n mi wá sọ pé wòlíì náà rèé. Wọ́n ní ẹ ṣé wòlíì ni wọ́n? Mo ní ẹ jẹ́ ká gbàdúrà. Mo fẹnu lé àdúrà. Nígbà tí máa gbàdúrà tán, ọ̀run wá ṣí. Ọlọ́run wá lọ bẹ̀rẹ̀ ní ibi tó ti ń purọ́ fẹ́gbọ́n mi bọ̀. Ẹ̀gbọ́n mi máa ń bá fọ pant, ó máa ń bá fọ aṣọ, torí pé ẹ̀gbọ́n wa àgbà ni wọ́n jọ wà ní navy. So ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wa yẹn ni wọ́n, ọ̀rẹ́ ẹ̀gbọ́n wa yẹn ni wọ́n. So ẹ̀gbọ́n mi tí mò ń sọ yìí, ó tún kéré sí ẹ̀gbọ́n wa àgbà yẹn. So ohun tá a máa ṣe fẹ́ ẹ̀gbọ́n wa àgbà yẹn lẹ̀gbọ́n yìí máa ń ṣe fóbìnrin yìí. Nígbà tí mo wá jíṣẹ́ lẹ̀ tán, mo wá tú gbogbo àṣírí nǹkan tó wà nínú ìdí ọ̀ràn wọn tí wọn ò jẹ́ kẹ́gbọ́n mi mọ̀. Ẹ̀gbọ́n mi wá ní ẹ́ obìnrin yẹn wá lè dispute ẹ̀ mọ́. Ọ̀nà àbáyọ mo wá, Ọlọ́run wá provide fún wọn. Madam yẹn ló wá sọ pé, ah, ó gbọ́dọ̀ dọ́dọ̀ bàbá Abíọ́lá. Wọ́n gbé mi dé ọ̀dọ̀ MKO. Mo gba àdúrà fún bàbá MKO. Ẹ̀mí Ọlọ́run ní kó lọ sí ààbò 21 days, kó má bàa kú. Àwọn ẹmẹ̀wà wọ̀nyí, àwọn ènìyàn wọ̀nyí, àwọn ló lọ instigate bàbá yẹn. Ó lọ sí ààbò yẹn, kò ṣe ààbò yẹn pé náà ní kó lọ ṣe kí ni, kó wá lọ claim mandate yẹ pẹ̀lú àwọn òyìnbó rẹ̀rẹ̀rẹ̀ tó gbé kalẹ̀. Àwọn òyìnbó yẹn lọ tún ti rí yìí o. Òun ló tún ti fẹ́ dáná ẹ̀ẹ́dá Yorùbá Nation rú yìí o. Mi ò ní ṣépè, mi ò ní gégùn, torí èdè àti ẹ̀fún wọn kò lè mú wa pọ̀. Á mú àwọn kan, kò ní mú àwa kan. That is my word. Ṣùgbọ́n só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ bá mọ̀ tẹjọ́ rẹ̀, ẹ ṣe kìlọ̀ fún. Ọlọ́run sọ fún mi pé òun mú pàṣán ọjọ́ alẹ́ dé. Mo rí pàṣán yẹn, wọ́n tọ́jú ẹ̀ dé. Pàṣán ọjọ́ alẹ́ ó ń dúró dé. Mo gbàdúrà kọ́lọ́run kó jọ̀wọ́, kó jẹ́ kó fún ní ìrònúpìwàdà, kó ronúpìwàdà ní tẹ̀rẹ́ ìrànà tó ń bà lọ yìí. Ọ̀nà ìparun ní kọ́lọ́run kó dá padà kúrò níbẹ̀, kí pàṣán yẹn má bàa bá, torí pàṣán ọjọ́ alẹ́ tó bá bá, ó léwu, ó léwu fún òun àtàwọn ọmọ ọmọ ọmọ. Èèyàn ló ṣe gbọ́dọ̀ ṣe kí ni? Kó tẹ́wọ́ ọmọ rẹ̀ bá sọ kíákíá. Ohun tó ń ṣe lórí social media, oúnjẹ ló ń jẹ níbẹ̀. Oúnjẹ tó ń jẹ yẹn ló ti kó wọ̀ lórí tí ò jẹ́ kó mọ ohun tó ń ṣe mọ́, tó fi ń yájú ságbàlagbà, tó ń larúkọ ọmọ Akíntóyè lẹ ẹ bàbá Akíntóyè mọ́ lórí. Sunday, Chief Sunday Ìgbòho, doctor, tó fi orí la ikú, tó wọnú aginjù lọ, tó lọ lé àwọn èyí tí ṣe kí ni, àwọn Fúlàní tó wá láti ṣe wá léṣe kúrò. Mo gbọ́ ńgbà tó ń pè nínú fáràkà tí mo wò, ó ní Sunday ẹ̀, ó ní Sunday Kútọ́nù. Ah, Ó jẹ́ má tàpá sẹ́gun láì bọ́ bàtà sẹ́sẹ̀. Bó o bá gbó tó lájẹ́ ká má rí irú ẹ̀ rí, ó mà gbó tàjẹ́ ọ̀run, ó mà gbó tó èyí tí ṣe kí ni oṣù tọ̀run. Ó jẹ́ lọ ṣọ́ra ẹ, ẹ lọ ṣèkìlọ̀ fún àwọn ọ̀run tí ń ṣèkìlọ̀ fún, torí pé kí ni mo rí pàṣán alẹ́ tó fẹ́ bá, tó bá lọ bá, ó léwu. Olóòtú, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá, ẹ kú ohùn látàárọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ń gbọ́n tí bàbá wòlíì Prophet Akíngbùlùgbé tí wọ́n ń sọ? Bàbá, ẹ tí wọ́n jẹ́ kí n béèrè eléyìí sà. Táwọn kan bá máa sọ, àwọn ti side ìyá Onítìrí, wọ́n á ní àwọn máa tẹ̀lé ìyá Onítìrí, wípé the reason why rèé, wípé bàbá, wípé wọ́n rí nǹkan kan tender, wọ́n rí nǹkan kan gbélẹ̀, pé Onítìrí dẹ̀ gbé nǹkan, àwọn dẹ̀ rí tó gbé lọ́wọ́. Ẹ bá mi ṣàlàyé ibẹ̀ yẹn díẹ̀ sà.
Ẹ ṣe tí ẹ rí question tẹ béèrè yẹn, máa answer ẹ̀ bíi pé àwọn tó ń tẹ̀lé Onítìrí tí wọ́n rí nǹkan tó gbé lọ́wọ́, àwọn ló mọ ohun tó gbé lọ́wọ́, ṣùgbọ́n òye kan òye wọn. Òye tí kò yé wọn ni wípé kò sí ṣíṣe, kò sí àìṣe, Yorùbá nation is coming to be, ṣùgbọ́n kì í ṣe terrain ipa tí wọ́n ń gbà yìí. Kì í ṣe terrain ipa tí wọ́n ń gbà yìí. Nígbà tá a ṣe mi lójú ẹ̀mí tí mo rí gbogbo ẹ̀, mo ní, ah, ó mà dùn mí fáwọn èèyàn wọ̀nyí o, ó dùn mí fún wọn gidigidi. Bí wọ́n bá máa yá ara wọn ní brain, a better kan tètè yá ara wọn ní brain lákòókò yìí kó tó kọjá lọ, torí ó máa kọjá. Nígbà tó bá tó àkókò, ẹ rí kọ́ lọ́ máa prevent ìjà láàrin ara wọn. Èmi wòlíì Akíngbùlùgbé sọ wípé mo ní mo rí ìjà láàrin agbo wọn. Wọ́n á túká akọjá àyè nígbà tó bá tó àkókò. Ṣùgbọ́n àwa ta jẹ́ onígbàgbọ́ tí a ti forí ọ̀fẹ́ pè, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí pé a ò lè ṣaláì rí àwọn ìṣubú wọ̀nyí lé ara àwọn arákùnrin arábìnrin wa ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan báwọn yìí, tí wọ́n ní láti fi àdúrà gbé wọn ró. A ò lè ṣe é kí a má rí ohun ìkọsẹ̀. Bíbélì pàápàá sọ pé ègbé ni fún ibi tí ó ti wá. Now, bí èmi àti ẹ̀yin bá máa wò ó, ẹ jẹ́ ká wò ó from this perspective pé ohun tí bàbá gbé dání ọ̀tọ̀, ohun tí Onítìrí gbé dání ọ̀tọ̀. At the initial stage tí wọ́n jọ ń ṣe lójú ọ̀nà, kò sí ìkọsẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kó wọ ara wọn nínú, tí wọ́n ti introduce owó, òun ni èdì tí àwọn ọ̀tá tó ń rán tó ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ múlẹ̀ láàrin wọn. So tiwa ní láti gbàdúrà fún wọn, ká sì ṣe kíni, ká ṣèkìlọ̀ bólúwa bá ṣe rán wa. Ìkìlọ̀ yẹn láṣẹ yìí o ní ti ṣe ìrìnàjò yìí. Ṣé ẹni tó kọ almost 36 pages for presentation fún àwọn other area, bí Akíntóyè ò bá gbé nǹkan kan dání, UNPO, ṣé kò single handedly pẹ̀lú àwọn ènìyàn ẹ̀ kò lọ register Yorùbá níbẹ̀, kò dẹ̀ gbé nǹkan dání? Ẹ jẹ́ ká wo from that perspective. Akíntóyè gbé nǹkan dání, Dr. Sunday Igboho Adéyẹmọ ó gbé nǹkan dání. Ó mà ṣe o, àgọ́ ló mà kẹyẹlé pọ̀mádìyẹ. Bàbá ní Sunday ò kàwé, báwọn kan ṣe fi sẹ́nu nígbà kan rí. Ọlọ́run dẹ̀ ti ń gbógun fọlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Níbi táwọn náà jókòó sí làwọn yunifásitì kan lágbàáyé tó ti gbé oyè wá dá lọ́lá. Iyì wo òun owó lọ pàdé kíni, ó pàdé iyì lọ́nà. Kí ló fẹ́ fowó rà? Kì í ṣe iyì ni. Now, èèyàn ó di àmúra ogun, ó lóun fẹ́ liberate àwọn ènìyàn wọn. Ẹ wàá mọ̀ wípé Ọlọ́run ló rán níṣẹ́. Àwọn tí ò rí nǹkan kan gbé dání, tó ń gbé òfégè lọ́wọ́, Tó jẹ́ pé tó bá gbọ́ hẹ́ lónìí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa sá wọnú oko ni, wọ́n á sá wọnú ihò ni. Àwọn ló ṣe kí ni? Àwọn ló wá ń tàn yín jẹ, àwọn ló wá ń darí yín ríboríbo ríboríbo. Mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lára àwọn warriors wa, wọ́n láwọn kan ṣe kí ni, wọ́n shift lọ sọ́dọ̀ ìyá Onítìrí. Wọ́n lọ sọ pé wọ́n háwó, wọ́n pé wọ́n fowó ra àwọn warrior, wọ́n recruit wọn láti lọ fẹ̀mí wọn wéwu. Ọlọ́run ọ̀gá ògo gbọ́, wọ́n recruit wọn, wọ́n pínwó fún wọn láti lọ fẹ̀mí wọn ṣòfò. DSS àmàríṣẹ́ ṣe tẹ́, Nigeria Police àmàríṣẹ́ ṣe. Mo máa kí yín kàn sàdákátà ẹ̀yin Nigeria Police àti DSS, ẹ kú ìmúra. Wọ́n ń na ẹlòmíì wò etí àjá, ṣùgbọ́n kétí tó já ní Kristi wa ti ń etí ńlẹ̀ ẹ̀sìn tó ti ń lẹ̀ mọ́ wọn létí pé wá ẹ gbọ́rọ̀, ẹ gbóhun tọ́lọ́run sọ ló ti ṣe ìrìnàjò yìí. Ẹ wọ́n fúngbà díẹ̀ ní wọ́n lè ṣe kíni, wọ́n lè dá ìrìn àjò Yorùbá Nation dúró. Olúwa sọ wípé kò ṣe dá dúró. Àlàáfíà fún yín.
Àmín sà. Ẹ kó ohun sàdádì. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe bàbá, bóyá ẹ ní nǹkan kan tí bóyá kí bàbá ó gbàdúrà fún yín ni tàbí kí wọ́n gbà yín nímọ̀ràn, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n, mo máa sáré pe nọ́mbà wọn, torí ẹ̀yin tẹ́ máa ń pè mí, tẹ́ máa ń béèrè nọ́mbà wọn, ẹ lórí ọ̀fẹ́ ń sìn láti lè bá wọn sọ̀rọ̀ live and direct. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá bàbá ní gbólóhùn lórí WhatsApp, ẹ ṣáà ti pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0805 976 5611, 0805 976 5611, WhatsApp. Kò bá lè jẹ́ kọ́nà lẹ́fẹ́ pè wọ́n, wọ́n máa dá yín lóṣù mọ́. Kí n tó parí ètò yẹn, màá tó tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí, torí ẹ̀yin tẹ́ bá ti lórí ọ̀fẹ́ láti kọ́lẹ̀. Lastly, tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, daddy, nílé iṣẹ́ Àràbà Tẹlifíṣàn, oríṣiríṣi èébú làwọn èèyàn ti bú mi, àìmọye oríṣiríṣi èébú táwọn èèyàn ti bú mi lórí wípé kí ni, pé à ń báwọn èèyàn wa sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká dúró lórí ìfẹ́, ká lo ìfẹ́, kí gbogbo wa ó parapọ̀ bí òṣùṣù ọwọ̀. Béèyàn bá mú ìgbálẹ̀ kan, ẹ rí pé kò sí nǹkan tó lè dá ṣe, ṣùgbọ́n tí èèyàn bá kó òṣùṣù ọwọ̀ jọ, téèyàn fi gbálẹ̀, kíákíá ló máa mọ́. Pé kò sí nǹkan téèyàn kan lè dá ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sọ pé ìfẹ́ wo lẹ̀ ń ṣe àwọn tó kówó jẹ.
Mo rẹ́rìn, olóòtú.
Yes sir.
Orí òtítọ́ ló dúró lé, máa ṣòótọ́ ìrìnṣò. Gbogbo ayé ò lè gba tiẹ̀ tán. Wọn ni mo ṣe kọ́kọ́ lọ mọ́rọ̀ yẹn wá lẹ́ẹ̀kan nígbà tó Olúwa sọ fún mi pé mo ní kẹ́ ẹ gbàdúrà, Olúwa ní kẹ́ ẹ gbàdúrà fún yẹn kan. Nígbà tẹ́ ẹ bá lè gbàdúrà, nemesis tó bá máa cut against you, it will surely come. 200 million people nítorí Tinubu tẹ́lẹ̀ lè gbàdúrà fún, nítorí ẹ̀ ṣe kí ni wọ́n fi yà jẹ gbogbo ènìyàn. 200 million of people ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá wa ń bí, wọ́n fi ìyà jẹ wá dáadáa. Ọlọ́run tẹ̀ wá ṣe lákòókò yẹn. Mo ní policy kan, mo máa ń tọ́jú owó fún àwọn ọmọ ìjọ mi lọ́wọ́ tí n bá lówó lọ́wọ́. Mo dẹ̀ máa sọ fún ẹ wo, tẹ́bí bá pa yín, ẹ̀yọ́nú ẹ̀kẹ́ lò ó, kẹ́ jẹun o, tọ́lọ́run bá fún yín padà, kẹ́ dá padà síbẹ̀. Láwọn àkókò tó fẹ́ ṣe kíní, Olúwa ti farahàn mí. Owó tó wà lọ́wọ́ ọmọ náà, ẹ má kó lọ báǹkì o, ẹ jẹ́ wà lọ́wọ́ yín níwájú ìtẹ́ Ọlọ́run. Gbogbo ìgbà tí wàhálà yẹn délẹ̀ yẹn, mi mọ̀ pé Ọlọ́run fẹ́ gbè mí níjà, ó fẹ́ gbógo fọlẹ̀ mi, pé wọ́n mà ti bú mi lórí fọ́nrán, wọ́n mà ti bú mi mọ́ òun lára, òun wá fẹ́ gbèjà. Ó wá gbé ránṣẹ́ Emefiele mú, ó kọ́kọ́ tọ́jà sílẹ̀, ó lọ straight, ó kówó wọlé. Gbogbo everybody bẹ̀rẹ̀ sí jà, bẹ̀rẹ̀ sí sásọ̀tún sásọ̀tún ebi. Wọ́n gbàdúrà, spirit wọ́n gbàdúrà, èyí tó tù ó gbàdúrà. Inú mi dùn, inú mi dùn. Now, orí òtítọ́ tó bá dúró lé ni kò dúró lé. Àyànfẹ́ Ọlọ́run, dúró sórí òtítọ́, máa sòtítọ́. Nígbà tọ́lọ́run ní kí n sọ fún yín pé kẹ́ lọ́ fi ìmọ̀ ṣọ̀kan, definitely àwọn kàńdá kan máa wà láàrin yín tí ò ní gbọ́. Àwọn tó jẹ́ kò kí ń gbọ́, kí ń gbà, wọ́n máa wà láàrin yín. Èmi wà adetí, straight forward adití ni wọ́n jẹ́. Ìkan ṣoṣo ló ń gbọ́, wọn kì í gbọ́. Wọn á ti gbọ́ go, wọn ń gbọ́ come mọ́. They will not know What is behind that very goal? Wọ́n á tẹ̀lé lọ́dọ́pin ní ọtí tó wá ṣe kíni, tó bá rí dájú pé wọ́n bọ́ sínú kíni, kòtò, òun ni wọ́n máa tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí regret wípé Ọlọ́run ní kẹ́ padà lọ́kẹ́ lọ́ọ́ fi mọ̀ ṣọ̀kan. Ṣọlọ́run jẹ́ nìyàn jẹ́ bí bàbá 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 ńlá bàbá wa tó máa sọ̀rọ̀, tó máa ṣèké. Ó ní bí mọ̀ yóò bá ṣèkọ́ ẹ̀ lè gba Yorùbá Nation tí wọ́n bá fi ìmọ̀ ṣọ̀kan pọ̀ pẹ̀lú èdè ìṣe ara yín. Ẹ̀yin ọmọ Yorùbá, àánú yín ṣe mí. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run wá. Máa sòótọ́ ẹ̀rìn ṣó fi àwọn tó ṣe kíni tó ń bú ẹ jẹ́ kó máa bú ẹ. Ìgbà kan ń bọ̀ tọ́lọ́run máa gbé ẹ ní ìjà. Fibẹ̀ yẹn lẹ̀ ẹ́, má torí pé bóyá wọ́n bú ẹ kó má sòdodo mọ́. Ó bá wọn jẹ́ dodo náà. Ẹ so o gbúdọ̀ sòdodo ẹ gbé kalẹ̀ ìwé necessary. Ẹ̀kọ́ lọkùnrin kú, ẹ̀kọ́ lọkùnrin kú, kójú bẹ́ẹ̀ lọ. Olúwa wà pẹ̀lú yín.
Bàbá, lastly, ká tó máa lọ, ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ sí ìpínlẹ̀ Ondo. Ó ti tó bí ijọ́ 3 kan sẹ́yìn sí tán ní àwọn àgbẹ̀ kan ní, ṣé orí gbóná ń pè bẹ̀yẹn local government?
Òdìgbò.
Bóyá Òdìgbò dẹ̀ ni.
Òdìgbò ni.
Wọ́n ní àwọn àgbẹ̀ kan, wọ́n ìjọba ní kán kúò níbi tán wà. Wọ́n wá lọ gbé bulldozer, wọ́n kó àwọn army, wọ́n kó àwọn Àmọ̀tẹ́kùn wípé kán kúò ńbẹ̀, àwọn fẹ́ lulẹ̀. Àwọn kan kàn tiẹ̀ sọ wípé ilẹ̀ yẹn pé àwọn China náà fẹ́ kó sórí ẹ̀, kàn mọ̀ pé China ni wọ́n fẹ́ allocate ilẹ̀ yẹn fún. Gọ́ọ̀mẹ̀ntì náà wá sọ̀rọ̀ wípé according to the lawyer àwọn ẹni yẹn, àwọn àgbẹ̀, wọ́n láwọn àgbẹ̀ yẹn tó 10,000 tó wà ńbẹ̀ tó ń gbin kòkó síbẹ̀, wọ́n dẹ̀ náà ti wà ńbẹ̀ bíi 20 years. But according to nǹkan táwọn ìjọba sọ, wọ́n nílẹ̀ ìjọba níbẹ̀. Ṣùgbọ́n àwọn people yẹn sọ wípé ẹ dẹ̀ mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ kòkó, crops tó jẹ́ pé kì í ṣe pé láàrin ọdún kan tẹ́ bá ti
It's not an annual crop. It's a perennial crop.
Ẹ̀hẹ́n, tó lọ títí ni ẹ bá mọ̀ ń pa oko kòkó. Kákàdédé dé lójó kan wá nìkan kó oko wọn kúrò, wọ́n fẹ́ wú gbogbo kòkó. Ah, tí n bá ṣe rí fídíò yẹn, màá fi sẹ́yìn kẹ́yìn yẹn wá.
Ẹ má làágùn jìnnà. Ó ṣeé ṣe kí ìjọba Ondo ti discover one mineral resources or the other.
Ẹ wàá mọ bàbá kẹ́ tó tẹ̀síwájú sà, ṣé n tó yẹ kí ìjọba ó fi máa san fáwọn aráàlú rẹ̀?
Níbẹ̀ yẹn. Ẹ ṣe, olóòtú. Ṣe rí ìjọba tá a bá ti pè ní ìjọba jẹgúdújẹrá, kò sóhun tó ò ní rí lọ́wọ́ wọn. Ibi tẹ́ ń sọ yìí, oko kòkó mi wà níbẹ̀. Ní Òdìgbò tẹ́ ń sọ yìí, there is ibi kan tó pè ní Oríta Òjó. Oríta Òjó yẹn lè máa gbà lọ sí Àdájà, ibẹ̀ lè máa gbà lọ sí Akíntọ́lá, lọ sí Akínfọlárìn lọ́hùn-ún. Gbogbo àwọn eré abẹ́yẹn ni mo ti ṣe oko kí n tó wá sẹ́kọ̀ọ́ nígbà tí mo wà ní kékeré. Oko kòkó mi tó wà níbẹ̀ is more than 4 acres tí mo gbé fún àwọn alágbàro tó ń ṣe títí di èní ilé nìyí. Ṣe understand? Nígbà tí mo wà ní secondary school láti gbìn. Ẹ̀yin dárúkọ 20 years. Mo ti jáde ní secondary school nsìn, it's long ago. Mo parí ní University of Lagos ní 2002. Ẹ́ mo ṣọdún 4 ní 2002 kí n tó kúrò ní secondary school ni mo ti ń bá bàbá mi ṣoko nílùú yẹn, ní àwọn àgbègbè yẹn. Now Akérédolú sì wá ṣẹ̀ṣẹ̀ wá discover mineral resources níbẹ̀ yẹn. Ẹ lọ wá díẹ̀ dáadáa, ẹ rí i pé ó ń ṣe ló ti discover mineral resources níbẹ̀ yẹn. Wọ́n ṣe fẹ́ lé àwọn àgbà tó ń produce oúnjẹ fún àwọn aráàlú. Kòkó for that matter, kòkó àti obì là ń gbìn pọ̀ sínú oko. Àwa gbé àwọn iṣu sí àrárín wọn lọ. Ohun tá à ń ṣe l'Ondo State nìyẹn. Nígbà tó bá wá lé 10,000 people kúrò nínú oko tí ò dẹ̀ tí ì make provisions fún wọn, ṣé kò sí iye owó tí gọ́ọ̀mẹ̀ntì ń gbà níbẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn àgbà wọ̀nyí, àwọn àgbẹ̀ wọ̀nyí?
Ibo ni ká ti bẹ̀rẹ̀? Àwọn náà ń sọ Wọ́n ń gbowó, Wọ́n ń gbowó.
So Ọlọ́run ló mẹjọ́ dá o. Ńgbà tó Ọlọ́run bá máa gbé ìdájọ́ dé, tó bá ní is a government reserve area tí ẹ wá kó bulldozer wá, tí ẹ fẹ́ bà àwọn perennial crops Jẹ́, kí làwọn ọmọ ìpínlẹ̀ yẹn pàápàá fẹ́ jókòó tì lọ́jọ́ ọ̀la?
Ẹ fẹ́ bàjẹ́. Kò sí mọ́.
It's a Surprised when I nígbà tí mo kà á lórí fọ́nrán, lórí paper, whatever, sometimes a few days ago, mo ní Akílà Akérédolú ń ṣe yìí kẹ́. Gómìnà wa, gómìnà wa, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wọ́, ẹ ṣe díẹ̀díẹ̀. Àwọn ọba kan tó jẹ tó ṣèlú dáadáa, orúkọ wọn máa wà nílẹ̀ o, ó wà lákọsílẹ̀ o. Èyí tó ṣèlú tìlú tó ṣe kíni tó múnira bá gbogbo ẹ̀dá, orúkọ àtúwà nílẹ̀ o. Ẹ rántí pé ẹ bímọ o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ sá. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí.
Ó bá dénú ẹ̀, yóò dodidi. Hey, baba Prophet Akíngbùlùgbé, mo kí yín, ẹ kú ohùn látàárọ̀.
Ẹ ṣeun.
Orí ọ̀fẹ́ Ọlọ́run láyé yín yóò máa pọ̀ sí ní lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pe bàbá, bóyá ẹ fẹ́ kán gbàdúrà fún àbẹ́fẹ́ ní nǹkan kan bá wọn sọ, nọ́mbà tẹ́ lè pè wọ́n sí òun lélẹ́yìí o: 08059765611, 08059765611. Bàbá, ní gbólóhùn kan, ẹ bá ń sọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo ọmọ Yorùbá, ká fàdúrà kádìí ẹlẹ̀ ká máa lọ.
Mo gba gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo gbà yín nímọ̀ràn pé ẹ padà sílé, kẹ́ lọ fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo màá pa màá bó ba ó pa bó ba òbó lẹ́sẹ̀, gbogbo tó ń lọ láàrin yín yìí, ẹ jáwọ́ kúrò ńbẹ̀, ẹ jáwọ́ kúrò ní ọ̀tẹ̀, ẹ lọ dá mi lákaná o, kẹ́ mọ bí tẹ́ ẹ ń lọ, kẹ́ ẹ bá lè délẹ̀ lérí. Ilẹ̀ lérí ló dúró dè yín yìí o, ó wà níwájú yín, ìwọ̀nba díẹ̀ ló kù kẹ́ débẹ̀. Ẹ má jẹ́ káwọn ènìyàn kan tí èṣù kó wọ̀ nínú láti dá yín lágara, láti mú ìrètí yín di àìnírètí. Torí tẹ́ bá wò lẹ́nu ọjọ́ 3 wá, gbogbo ọmọ Yorùbá tó wà active, gbogbo ọ̀nà ti bomi tútù sí lára, ẹ ti bù sí wọn lójú, bù sí wọn nímú, bù sí wọn nínú pẹ̀lú. Many are what are stand still. Ẹ wá mú ìrìnàjò Yorùbá, ẹ jẹ́ kó stand still. Mo sì tún sọ fún yín pé wá, ìjọba tó ń bá yín pò ó, wọ́n ń ṣọdẹ o. Ah, ẹ jọ̀ọ́, màá tún fẹ́ ká gbàdúrà kan o. Olúwa fi ìran kan hàn mí sí Nnamdi Kanu. Mo rí i pé ó wúkọ́ báyìí, ó dẹ̀ lọlẹ̀ fẹ̀ẹ́. Mo ti ń gbàdúrà yìí fún látijọ́ 3 tí mo ti ríran yẹn. Mo tún bẹ̀ wá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já gbàdúrà fún wa o. Gbogbo ìjà agbára tí olúkúlùkù ń jà yìí, èèpo nípa tiwọn o, Yorùbá nípa tiwa o, a nípa tiwa o. Ẹ dẹ̀ gbìyànjú kẹ́ fi mọ̀ ṣọ̀kan, torí pé kí ni ìkan tó jẹ́ káwọn ará bíi lọ ṣoògùn tí mo náà kó kalẹ̀ lọ́jọ́ yẹn, mo sọ fún yín nínú fọ́nrán tẹ tàṣí ṣáájú gbà yẹn wípé wọ́n mọ̀ pé wọn ò tó àwa àti Ìgbò, wọn ò tó wa mú, wọn ò lẹ́mìí ẹ̀ láti sọ pé wọ́n fẹ́ mú àwa méjèèjì pọ̀, wọn ló ṣe fẹ́ tú wa ká. Nígbà tó bá tú wa ká tán, wọ́n wá sí kí ni, wọ́n wá ṣíbò èyí tí ṣe region kọ̀ọ̀kan ní bọ́n ṣe plan ẹ̀ lẹ̀, wọ́n lọ re-strategize ni.
Pé kò tí ì tán.
Kò tí wọ́n lọ re-strategize ni. They are coming, and by the time tó bá máa dé, ó máa kẹ́ ọ alágbára díẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ jẹ́ tọ́lọ́run, mo gbàdúrà fún yín nílẹ̀ Yorùbá, Olúwa yóò kó wa yọ.
Àmín. Ẹ bá ń gbàdúrà fún gbogbo àwọn ọmọ Yorùbá ká máa lọ.
Jehovah Jésù Kristi Michael mímọ́, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ń jẹ́ èmi ni mo ṣe bẹ̀rù òrọ́mọ níṣẹ́ fàyàtì.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.